Ni á jẹ́ Ọbàtálá gbogbo olóòṣà nílùú Ọ̀yọ́ àtàgbègbè rẹ̀. Ọbàtálá dá dúró, ó sì jẹ́ bàbá arúgbó tó jẹ́ wípé òun ni àgbàlagbà òòṣà. Kò sí pé ó wà lábẹ́ Ifá, ó dá dúró ni. Ọ̀gá ló sì jẹ́ fún Ifá torí òun ni ló tẹ̀lé láti òde ọ̀run wálé ayé, tá a sì mọ̀ ní àgbàlagbà arúgbó. Wọ́n wà.
Ẹ fa ìyá kan kalẹ̀.
Èmi gangan Òòṣàpọ́nlé Ọlọ́bàtálá. Òrìṣà dá dúró lọ́tọ̀ ni, kò papọ̀ mọ́ òrìṣà kankan. Òun là á sì máa fi pe òrìṣà tá a bá fẹ́ bọ òrìṣà wa. Èmi aṣojú Ọlọ́bàtálá.
Ẹyẹ ń bọ̀. Ọ̀rọ̀ tí mo ń sọ, ọ̀rọ̀ tí òun sẹ̀sì dání ni, torí wípé òòṣà ó dá dúró ni. A sì lè tẹ Ifá tán ká tún sọ yé pé a tún dó sóòṣà. Òòṣà dá dúró, Ifá dá dúró. Ṣùgbọ́n pé nìkan sọ pé òun wà lábẹ́ ẹnìkan, ọ̀rọ̀ tí ọmọ gbọ́n dání ni.
Náà ni.
Bẹ́ẹ̀ni, bàbá arúgbó ni àgbà òòṣà. Bàbá arúgbó làgbà òòṣà tó kó gbogbo òrìṣà tó kù wálé ayé. Bó ṣe rí nù bá a ti ṣe bá nínú ìtàn lọ́dọ̀ àwọn bàbá wa nìyẹn.
Ṣùgbọ́n àìní bọ̀wọ̀ fún wọn ló fà tí wọ́n fi sọ tí wọ́n ń sọ, wọn ní bọ̀wọ̀ fáwọn aṣíwájú wọn náà sọ pé kò sóòṣà míì mọ́.
Bàbá arúgbó dá dúró láàyè rẹ̀ ni. Òun ló sì kó gbogbo òrìṣà tó kù wálé ayé, àti Ifá ni, àtọ̀ṣun ni, àti gbá ni, àtàwo ni, bàbá arúgbó ló kó gbogbo wọn wálé ayé.
Wọ́n wá sí lórí ilẹ̀.
Bẹ́ẹ̀.
Ló sì ní àwọn aṣíwájú kọ̀ọ̀kan lórí rẹ̀.
Nítorí ó ní iṣẹ́ tí Olódùmarè gbé fún kálukú lọ́tọ̀ọ̀tọ̀ tí ò papọ̀ mọ́ ara wọn. Ó gbéṣẹ́ fún bàbá arúgbó lọ́tọ̀, ó gbéṣẹ́ fọ́ṣun lọ́tọ̀, ó gbéṣẹ́ fún Ifá lọ́tọ̀, ó gbéṣẹ́ fún Ṣàngó lọ́tọ̀, ó gbéṣẹ́ fún Ọbalúayé lọ́tọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ níṣẹ́ kálukú, iṣẹ́ kálukú ò papọ̀ mọ́ ara wọn rárá. Iṣẹ́ tí bàbá arúgbó Iṣẹ́ èṣù kò sì papọ̀ mọ́ ti òòṣà.
Iṣẹ́ èṣù ò sì papọ̀ mọ́ tòòṣà.
Iṣẹ́ Ifá kò sì papọ̀ mọ́ ti Ọbàtálá. Bàbá arúgbó jẹ́jẹ́ ni bàbá arúgbó máa ń ṣe. Òun la fi máa ń pe bàbá arúgbó wa jáde nígbà tí a bá fẹ́ bọ òrìṣà wa.
Ọ̀run fún lẹ́lẹ́.
Ọ̀run fún lẹ́lẹ́, ọmọdé ọmọ ní kú. Aláṣọ àlà bàbá Ṣàngó, sùúrù òjò bínú bàbá Ọ̀rúnmìlà. Ìbúkẹ́ lóde ọ̀run, ara gbogbo mo ní fi sisi ọmọ, olúwa mi ò gbòòrò mọ̀sẹ̀. Ikú tí pé sílẹ̀ mí, labalábá ojú lágbárí, ojú lẹ́yìn àkàn, má débẹ̀ ro, oko bàbá ń bẹ gbogbo àsìpa.
Àlà ni ó fòkú ọ̀lẹ́ hàn. Àlà ni ó lòdò sójú tí wọ́n gbọ́ agbẹnugbọ́gbọ́ mutí.
Ọ̀wọ́dúwọ́dù, ọkọ mi ní mo ti lú ewúrẹ́ jiyán, àfà ìlẹ́ran lè jẹ́ ẹ̀wù. Ọba ńlá ní fọmọ ọlọ́mọ sórí ẹ̀wọ̀n, ń sọmọ ọmọdé mi. Àtúwàṣe bí ọmọ ọmọdé yá mi. Wọ́n bá wá sí àwòyó lè dá sí i. Àgbòsà tó gbé mi níyàwó bàbá arúgbó, ọkọ mi mọ̀mọ́ jẹ́ àjìyà, àgbòsà mi mọ̀mọ́ jẹyà ọjẹ́.
Èmi Ọ̀yábùsọ́lá, olórí ọlọ́ya of Ọ̀yọ́ Empire ló ń sọ̀rọ̀. Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ ká fi òòṣà kan ba òòṣà kan jẹ́ o. Ẹ jẹ́ ká mọ ọmọ bá ṣe máa sọ ọ̀rọ̀ jáde. Ọya ọ̀tẹ́ fá lọ́dún ẹnì kankan o. Ọya rọ̀ wáyé, Ifá náà rọ̀ wáyé ni, gbogbo náà rọ̀ wáyé, kálukú rọ̀ wáyé ni. Ẹ ká máa pọ́nra wa lé, níwọ̀n fi òòṣà kan pàtẹnìkan jẹ́ bá nítorí nǹkan tá bá jẹ, ẹ má ká fi ba nǹkan tí ọ̀dà jẹ́ o. Ẹ jẹ́ kí àwọn òòṣà dúró láyè títí wọn, wọn ò disturb ẹnì kan, ẹ má jẹ́ ká bà á jẹ́ o. Bí a ṣe tó wá látọ̀jú ọ̀run wọn.
Ní ìlú Ìbàdàn, Ẹlẹ́gùn ìlú Ìbàdàn, Ifá kò sí Ṣàngó ní lábẹ́ Ifá o.
Ìpẹ́ẹ̀rẹ̀ Ṣàngó láti ìlú Ọ̀yọ́, Ṣàngó gbèmí.
Ẹnì kọ̀ọ̀kan náà máa fún ẹ náà ni.
Abẹ́ Ifá o, kẹ́ ẹ sinmi kótókótó ní sísọ.
Sẹ́rẹ̀yẹmí ní ìlú Ìṣẹ́yìn, Ṣàngó ọ̀tẹ́fà o, Ṣàngó dẹ́wà fún mi.
Ṣàngó jagun Ṣàngó tìmí tìlú Ẹdẹ. Ṣàngó kò sí ní abẹ́ òrìṣà kankan. Ṣàngó ọ̀tẹ̀fá kò sì sí ní abẹ́ Ifá. Ṣàngó dádúró gédégbé, ọ̀rọ̀ wálé ayé fúnra ara rẹ̀ ni. Kò sí òòṣà kankan tó tẹ Ṣàngó nífá.
Tí a bá sì rí òòṣà tó tẹ Ṣàngó nífá, òkè ifá rẹ̀ tí wọ́n gbé fún un, kí wọ́n bá gbé jáde síta gbangba kí gbogbo ayé ó rí. Ṣàngó kì í ṣe wèrè o, àwa tá a sì ń ṣe Ṣàngó àìṣe wèrè.
Láti ìlú Gbópẹ̀, Ṣàngó ò sí lábẹ́ Ifá o, Ṣàngó ò tẹ̀fá rárá.
Láti ìlú Ìlá, kò sí Ṣàngó lábẹ́ babaláwo kankan ò, Ṣàngó dá dúró lọ́tọ̀ ni.
Orúkọ mi ni Oyèníyì Ṣàngódoyin, nílùú Kìṣí nílé Àléníkòso tí àwọn ọkọ mi jẹ́ mọba Ẹlẹ́gùn Ṣàngó. Ṣàngó jẹ́ òrìṣà kan tó wá láti òde ọ̀run ni. Ṣàngó ò tẹfá, kò sì sí lábẹ́ òrìṣà kankan torí pé alágbára ni Ṣàngó. Gbogbo èèyàn sì mọ̀ pé tí ọ̀rọ̀ bá rújú, téèyàn ò bá mọ bí ó ṣe yanjú rẹ̀, tó bá pe Ṣàngó, Ṣàngó ó yàn. Téèyàn bá sì jẹ́ alágàbàgebè, tó jẹ́ panṣágà bí olè àbí kíni, tó jẹ́ oníjìbìtì, tí wọ́n bá yàn tí wọ́n ò bá rí yàn, tí wọ́n bá bẹ Ṣàngó lọ́wẹ̀, olódodo ni ó fa òdodo yọ. Téèyàn bá pé 100 níbẹ̀, ẹni tó ṣe àbòsí òun ní.
Ẹkúnyẹmí olórìṣà oko láti ìlú Kìṣí. Òrìṣà oko ọ̀dá wà tí a sì máa ń dá oṣù rẹ̀ ní odidi oṣù 3 gbáko. Òrìṣà oko dá wà ní òrìṣà wọn dá wà sí lábẹ́.
Ní orúkọ baálé oníṣàngó ilẹ̀ Yorùbá, Ṣàngó ò sí lábẹ́ Ifá o, kò sì sí lábẹ́ òòṣà kankan.
Lórúkọ ìyá àdì Ṣàngó, Ṣàngó ò sọ̀rọ̀ tiẹ̀ lábẹ́ òòṣà kankan, kò sọ̀rọ̀ lábẹ́ Ifá.
Àwa oníṣàngó ní gbogbo àgbáyé, ọ̀nà tá à ń gbà ṣàyẹ̀wò ni pé ká dá ẹ̀ńdínlógún, ká fi ẹ̀ńdínlógún rúbọ. Ohun ẹnu Olódùmarè sì ni àfọ̀ tá a máa lò.
Orúkọ mi ni Ògúndára ọmọ ọdẹ Ọdẹtúndé.
Méje nìre, méje lògùn o, ògùn oníre ní jàjà, ògùn oníre wọn àjàgbò, ògùn onímọ̀lámọ̀lá níjẹ̀kuru funfun, ògùn ọkọ̀ làwọn àjẹgbín, ògùn gbẹ́nàgbẹ́nà òjèjì níjẹ, ògùn àgbẹ̀ níjẹ sunsun, ògùn onígbàjámọ̀.
Òní tó jẹ́ ọ̀sẹ̀ Ògún tá a máa ṣe ní ọjọ́ karùn-ún karùn-ún nínú ìlú Ọ̀yọ́ Aláàfin, ikú bàbá yèyé.
Kábíyèsí o.
Àwa tá a jẹ́ ológun, kò sí nǹkan kan tí Ògún máa fi sọ̀rọ̀ tó ju obì lọ. Nípa tó jẹ mọ́ gbogbo òrìṣà, Ògún ló ṣáájú, òun ni Olúlànà tó ṣáájú tó fi tó lànà. Obì ni Ògún fi máa sọ̀rọ̀. Ògún ọ̀tẹ́fá àbí sógun tẹfá ni?
Ògún ìtẹ́fà, obì lògún fi sọ̀rọ̀. Òòṣà tí ó lẹ́ndínlógún tí fòbí sọ̀rọ̀.
Ní bí àwa ṣe jí tá a sì gbọ́n tá a gbọ́njú tí wọ́n bá tí wọ́n àwọn bàbá wa bí wa látijọ́ tí wọ́n ti bí wa, obì ni Ògún fi sọ̀rọ̀. Ògún ó sì sọ̀rọ̀ tí ó jẹ mọ́ fún ẹni tí a bá sọbì fún tàbí ẹni tí ń sọbì. Ògún ó dọ̀wọ̀ fún gbogbo wa.
Àṣẹ.
Ògún ò tẹfá, kò sì sí òòṣà yòówù tó jẹ́ wípé ó ṣáájú Ògún. Ògún ò tẹ ifá kankan. Ògún ó dọ̀wọ̀ fún wa o.
Àṣẹ.
Yóò túbà fún wa o.
Àṣẹ.
Yóò túṣẹ́ o.
Àṣẹ. Mọ̀mọ́ bá wa jà o, mọ̀mọ́ bá wa jà, Ògún bá wa rẹ́. Ògún bá wa rẹ́. Ògún bá wa rẹ́. Bá wa rẹ́, bá wa rẹ́. Ògún bá wa rẹ́. Bá wa rẹ́, bá wa rẹ́. Ògún bá wa rẹ́.
So.
We have been hearing the news towards the environment now that Ifa people said they are the headers of all the Orishas. It's not like that. In this our community, Ile Oba Alaafin here, we serve our Oba. Whatever we need, we are going to carry Obi to ask what we need. Even if our people have problem in outside, we are going to ask Oba what we have to do. It will tell us the main thing that we are going to do. In this our community, we don't have belief in any Ifa community. We have belief in our Oba that our forefather put here for us. So no matter anything that is happened to family or any other people that we are living together, we carry kola come to Oba and we will ask and we answer us. So we has no problem with any other.
Yes.
Yes, yes.
À ń gbọ́ rúmọ̀sì pé lọ́dọ̀ Ifá kan láti béèrè nǹkan kan, lọ́dọ̀ òrìṣà àtàlà kan ni kò sí nítọ́jọ́ nílé ọba. Ọba náà ní sọ tí a fi ṣe òun fún wa. Bọ́bá sì ti sọ, kódà èèyàn á máa sùn tí ó làálàá rí ní tá a ṣe fọ́ba. So bọ́bá yìí ti pé báyìí ní ẹ ṣe bẹ́ẹ̀ náà là ṣe ṣe, àìlọ́ béèrè lọ́wọ́ Ifá kan, òrìṣà kan kò dájú.
Bẹ́ẹ̀ni,
Kódà àìbéèrè lọ́wọ́
Bó ti rí nù o.
Bàbá tí wọ́n bí a, wọ́n ń bọ Ògún, ṣùgbọ́n ọ̀nà ìlànà tògún ni wọ́n fi bọ́. Wọn ò ní béèrè rẹ̀ lọ́wọ́ ẹnìkan pé bákan lọ̀kan.
Ìbéèrè lọ́wọ́ Ifá rárá.
Àní lọ́dọ̀ Fálọ̀ béèrè.
Àtẹ̀sù náà.
Àtẹ̀sù. Ẹnìkan ò ní béèrè kankan lọ́wọ́ wọn.
Béèrè lọ́wọ́ èṣù náà.
Kódà bí wọ́n borò.
Wọ́n borò.
Àbí bá náà kọ́ ni.
The shrine of Oba that we used to carry kola to ask whatever we need in our community. Bí ṣe jẹ́ nìyẹn. So ibi náà la máa kó bí wá.
Òbí ni ojúbọ
Bí lójúbọ ọba.
Láti béèrè fún Fún bíbọ àbí bí ẹnìkan ní ìṣòro kan.
Láti béèrè.
Àbí ẹnìkan bá ní ìṣòro òun náà Àbẹ́yẹn lálàá níbi òbí kan òbí láàmú alábẹ́ẹ̀rẹ̀ lọ́ẹ̀.
Òun náà tí wọ́n sọ náà nu.
Tá a bá sì sọdún rẹ̀, ìdí rẹ̀ náà là á wá.
Ìdílé náà là á wá.
Àìlọ ọ̀dọ̀ babaláwo kan láti pé ká wá béèrè fún.
Òun ni ó sọ.
Kò rí bẹ́ẹ̀ o, ọba yàtọ̀ sí Ifá.
Kò sí lábẹ́ Ifá kan, kò sí sábẹ́
It's not under any òrìṣà.
Ọ̀dà wà ní. Ọ̀dà wà ní kò papọ̀ mọ́ kankan kan.
Stand his own only. And we are not using any Ogun, it's Obi we use to ask whatever we need.
Omi o.
Oh.
Omi o. Eléko ajígunjà o.
Ìyálóde ò ní bá wa jà o.
Àṣẹ.
Arẹwà obìnrin ò ní bá wa jà o.
Àṣẹ.
À ń gbọ́ káàkiri ní orí afẹ́fẹ́ pé ní ìlú òkèèrè tí í ṣe adúláwọ̀ wípé bí wọ́n bá ti dá oṣù Ṣàngó àbí wọ́n dá sùfà àbí wọ́n ti tẹ fá àbí wọ́n ti tẹ òòṣà míì, pé bóyá wọ́n tún wá tó ń dá oṣù Ọ̀ṣun lé. Rárá o, òòṣà tó lágbára lòṣà Ọ̀ṣun o. Ọ̀ṣun ò gbàbọ̀dè débi pé bóyá èèyàn kan ó ti tẹ ifá àbí yóò ti dá oṣù kan tí ó wàá sọ pé òun tó fẹ́ dá oṣù Ọ̀ṣun lé. Arẹwà obìnrin ni Ọ̀ṣun o. Ọ̀ṣun ò sí ní abẹ́ òrìṣà kankan débi pé bóyá yóò sọ pé ẹnìkan ó ti dá oṣù níbì kankan o. Kò sì ṣe pé bóyá mo pe babaláwo kan kalẹ̀ pé bóyá mo fẹ́ dá ifá láti lè béèrè yìí pé kí ni èèwọ̀ Ọ̀ṣun.
Ẹ̀ẹ́dínlógún.
16 ni Ọ̀ṣun ń lò. Tí wọ́n bá sì ti fẹ́ dá oṣù rẹ̀ ni mo ti máa béèrè láti dá 16 láti máa béèrè nǹkan èèwọ̀ rẹ̀, nǹkan tí ò gbọ́dọ̀ jẹ mọ́ àti nǹkan tí ò tiẹ̀ gbọ́dọ̀ ṣe mọ́ láíláí àti tí ò tiẹ̀ gbọ́dọ̀ rìn mọ́ láíláí. Òòṣà tó lágbára ni òòṣà Ọ̀ṣun o. Gbogbo ọmọládé kojú ẹ kóre yèyé o.
Kóre yèyé.
Pé bóyá ẹyin wọ́n ń lọ dáfà kan láti lọ béèrè nǹkan òòṣà onítàn láíláí. Òòṣà tó táyé tó tòde ọ̀run tó rí ayé tó rí òde ọ̀run ìní 16 o. Kò sì sí nǹkan kan tẹ́ bá ti lè dá 16 báyìí, tó bá ti wí ní òòdù, tá bá ti lè kí báyìí ní tó jẹmọ́ nǹkan rẹ̀ láyé rẹ̀, ìgbà tá bí gan yóò sọ jáde fún un pé tó ìjọ tán bí ọ̀rẹ́ bó ṣe rí nù o. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lókè òkun, ẹ má jẹ́ ní kó parọ́ fún yín o. Ẹ má jẹ́ ní kó parọ́ fún yín, ẹ kóra yín jọ, ẹ jẹ́ kí mọ́mọ́ yìí pé Ọ̀ṣun ò sí lábẹ́ òòṣà kankan o. Oore yèyé o. Oore yèyé o. Gbọmọládé kọjá bá ń kórè yèyé Ọ̀ṣun. Oore yèyé o. Ọlọ́ni kì í jẹta, ẹ kó owó nìkan.
Ajá ò pẹ́ òbí ní ó bè mí jẹ́. Ọwọ́ máa tẹ́ ní gbòògùn nírọ̀lúrọ̀ lókìtì ẹ̀fọ̀n. Ìyá oníṣẹ́ bí wọ́n ní ìyá ọ̀la. Ìyá ìyá mi máa ń jọ ọmọ ayé. Ìdá ìyá mi lójú kọ́ ìwé lọ rọ́gbọ́dọ̀ sì sí ọmọ ògbójú olódò tí ìlú gbèsè. Ìyá mo ní wọ́n lọ rèé mọ̀ òkun, mo láwọn ìdẹ mo torí wọ́n lọ rèé mọ̀sà. Mo bá wọn má là ní ìtò. Aládé kò jẹ́ kóre yèyé Ọ̀ṣun o. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa adúláwọ̀, Brazil ní o, Cuba ní o, Germany ní o, Amẹ́ríkà ní o, UK ní o, London ní o, gbogbo yín pátápátá tẹ́ ẹ jẹ́ ọlọ́sùn.
Oǹdó.
Gbogbo òlu oríṣiríṣi, gbogbo ẹ̀yin ọmọ ọlọ́sùn pátá tẹ́ ẹ jẹ́ Ọ̀ṣun. Ẹ má lọ abẹ́ ẹnìkankan, ẹ kóra yín jọ, ẹ jẹ́ mọ́ mọ̀ yìí pé ògbójú olódò tí gbà pèsè nìyá tẹ́ ẹ ní. Àfijọ́ ẹja tẹ́ ẹ ní gbẹ́nu bú ààrẹ wo obìnrin tí gbẹ́gbẹ́gẹ̀dẹ̀ odò níyà yín. Ẹ má lọ abẹ́ ẹnìkan débi pé bóyá nìkan ò mọ̀ tán náà fún yín. Ẹ kóra yín jọ, ẹ finú kan bára yín ṣe. Má ní yèyé ò fẹ́ yè méjì alábòsí, ẹ má rè
dí Ọ̀ṣun. Ọ̀ṣun ò fẹ́ yè méjì. Ọ̀ṣun ò fẹ́ yè méjì alábòsí, ẹ má rè dí Ọ̀ṣun.
Àtẹ̀bá péyà tí ò jẹ́ òun ẹ
kíyèsí wà yín.
Ládé kojú
bẹ́ẹ̀ bá péyà tí ò jẹ́ òun ẹ kíyèsí wà yín o. Yèyé ò fẹ́ yè méjì. Yèyé ò fẹ́ yè méjì.
Aládé kojú ẹ̀kọ́ rẹ̀ yèyé o. Yèyé kí ni ìbàjọ́ tí ó yọ mí? Àrà kí ni ìbàjọ́ tí ó yọ.
Èmi lolórí oníyemọja ilé Yanbì ìsàlẹ̀ Ọ̀yọ́. Yemọja kò tẹ́fà o, kò sì sí ní Yemọja dádúró ní Yemọja ò sí ní abẹ́ òòṣà kankan o. Àwa oníyemọja gbogbo àgbáyé, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ má jà jí Yemọja ó bàjẹ́ o.
Àkíkà o. Àkíkà. Àkíkà. Ẹjọ́ ọ̀gá ọ̀gbà pọ̀ bí pẹ̀lẹ́. Mo gbọ́ pé àwọn kan ń sọ pé Ifá kò sí òòṣà kankan mọ́ lẹ́yìn Ifá. Èmi tí mò ń sọ̀rọ̀ ní àkókò tá a wà bẹ́ẹ̀ yìí, ẹlẹ́gbẹ́ lè ní ẹlẹ́gbẹ́ níran bàbá ńlá bàbá mi. Látijọ́ tí ẹgbẹ́ ti délé ayé kò sí lábẹ́ ẹnì kọ̀ọ̀kan. Ifá ń bẹ lọ́tọ̀ tiẹ̀, ẹgbẹ́ ń bẹ lọ́tọ̀ tiẹ̀ ni. Ifá ń bẹ lọ́tọ̀ tiẹ̀, ẹgbẹ́ ń bẹ lọ́tọ̀ tiẹ̀ ni. Kò sì sẹ́ni tó lòun wá bọ ẹgbẹ́ nínú ilé bàbá mi Adédèjì tí ò wá ṣe ògo fún mi pé mo dúpẹ́ o lọ́wọ́ ẹgbẹ́ o. Èmi èsì dẹ́ẹ̀dínlógún obì àtorógbó ni mo máa ń sọ, ó sì máa ń gbà fún mi torí pé àwọn bàbá mi fi lé mi lọ́wọ́, ó sì ń gbà fún mi. Bí ẹ ṣe ní kí n máa ṣe ni mo ṣe ń ṣe fún un, ó sì ń gbà fún mi. Ifá ò sí lábẹ́ ẹgbẹ́ o, ẹgbẹ́ ò sí lábẹ́ Ifá. Ifá bẹ lọ́tọ̀ tiẹ̀, ẹgbẹ́ bẹ lọ́tọ̀ tiẹ̀ ni. Látàlẹ́ ayé ti dáyé ní kálukú ti wà lọ́tọ̀ tiẹ̀.
We are calling upon everyone here and all over the world that we are Egbe society, and wherever we might be, let's come together as one and let's all know that we are one under Egbe society, which is Egbe Orun. We are not under any Orisha or deity. Wherever we might be, let's congregate as one under Egbe Orun, and may the Egbe Orun be with us all.